Kí gbogbo wa wípé a kú ìrọ̀lẹ́, a kú bí ojú ọjọ́ ṣe rí ní gbogbo àyè ibi tí ẹnì kọ̀ọ̀kan wa tá a bá wà. A dúpẹ́ fún Ọlọ́run Ọba, a sì fìyìn fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Kọ́ Ọlọ́run Ọba kó má jẹ́ kí ẹnu ọpẹ́ wa, kọ́ Ọlọ́run Ọba kó má jẹ́ kí ó kan. Pàtàkì jùlọ ni pé láti kí gbogbo ọmọ Ògbómọ̀ṣọ́ lápapọ̀ ní gbogbo àgbáyé wípé a kú àfaradà, a kú sùúrù. Ọlọ́run Ọba kò ní tán wa ní sùúrù. Ẹ̀dá kan tí ó tán wa ní sùúrù tí ó fi di pé a ò fi ní rójútùú ara wa, Ọlọ́run Ọba yóò bá wa lé gbogbo irú nǹkan bẹ́ẹ̀, Ọlọ́run Ọba yóò bá wa lé jìnnà. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ kì í ṣe ọ̀rọ̀ àwàdà, ọ̀rọ̀ tí ń jẹ́ òkodoro ọ̀rọ̀ ní fún ara wa, fún àwọn tí Ọlọ́run bá ní kí wọ́n ti ṣe alábàápàdé àwọn ọ̀rọ̀ tí mo ti sọ láwọn ọjọ́ tó ti síwájú. Gbogbo ẹ̀rù nǹkan tó bà mí lórí ìrìn àjò yìí ni wípé kí á jọ̀ọ́, ká dákun, kí a má ṣe jẹ́ kí ọ̀rọ̀ wa kí ó tàn dé ìgboro débi pé etí méjì mẹ́ta ó máa bá wa gbọ́, torí pé yóò fẹ́ di àbùkù fún àwọn kan nínú àìfẹ́gbọ́ àìfẹ́gbà. Àwọn Yorùbá sì máa ń pa òwe kan, òwe yẹn dẹ̀ ó solid gidi gan. Wọ́n ní ajẹ̀bi mọ́mọ̀ lọ́pọ̀lọpọ̀ ìgbà pé ogun ní máa kó ja ìlú. Kí ni nǹkan tí à ń gbìyànjú láti pé kí á jẹ́ ká mọ̀ níbí ni pé àwọn tí wọ́n jẹ́ pé wọ́n wá ti wá mọ̀ wípé àwọn jẹ̀bi, tí wọ́n tún wá ṣẹ̀ṣẹ̀ ń sáré pé bí ó bá ti ṣe dà kó dà, tí ó bá dogun kó dogun. Àwa fẹ́ yànnàná rẹ̀ fúnra wa ní ọ̀kọ̀ọ̀kan léjèèjì. Kì í ṣe torí nǹkan kan la fẹ́ yànnàná rẹ̀ fún gbogbo wa ní ẹyọ kọ̀ọ̀kan, torí pé àwọn kan ń bẹ tó jẹ́ pé wọ́n kàwé, bó tó dàbí ẹni pé ìwé ló kà wọ́n, àwọn gangan wọn ò ka làákàyè mọ́. Arákùnrin kan náà ń bẹ tó sọ pé òun máa ń ṣe wípé akọ́ni bí a ti ṣe ń ronú. Ó fẹ́ dàbí ẹni pé bóyá làákàyè tiẹ̀ gan náà ti sùn, torí lọ́pọ̀lọpọ̀ irú ọ̀rọ̀ tí ń sọ, gbogbo ẹ̀dá yòówù tó bá sọ pé ó bá fẹ́ kọ́yàn ní bí èèyàn ti ṣe ń ronú, àti pé téèyàn bá ṣe é ṣe láti pé kó máa jẹ́ pé very wonderful motivator, tàbí ẹni tó bá jẹ́ pé bí spiritual guide fáwọn èèyàn nínú ìrìn àjò ìgbésí ayé. Kìnní kan ń bẹ tó yẹ kó lọ rí mọ̀ wípé yóò unite everybody ní gbogbo wọn ní ó sì di ẹyọ kan. Ibi tó bá gbé ti rí pé kò dáa, yóò gbìyànjú láti pé kó tún ṣe ni. Ṣùgbọ́n òun, he is very very disappointment pẹ̀lú field tó sọ pé òun náà yàn láàyò yìí, àti pé kò lè rí ṣe níbẹ̀, torí ibi títí ń bọ̀ ilé irọ́ ni. Gbogbo anybody tó bá lè fẹ́ ṣe nǹkan kan, tó bá fẹ́ follow any group tó yẹ pé they deal with spiritual guides, wọ́n máa ń gbé e dúró lórí òdodo ni. Wọn ò kí ń pa irọ́, wọn ò dẹ̀ kí ń politicize ara wọn. They are not into politics. Wọ́n yẹn sáré kí gbogbo ayé kọ́ mọ àwọn eré tí wọ́n máa ń sá ni pé kó jẹ́ pé kí àwọn kan jẹ́ a very good example for people to live in. So báwo la ṣe sọ pé ẹni tó fẹ́ lead yẹn láti pé kó lọ kó lójú ọ̀nà títẹ̀sìn àbí lójú ọ̀nà ìsúnmọ́ Ọlọ́run, ẹni tó fẹ́ pé òun fẹ́ kọ́ ni bá ti ṣe ń ronú, tí wọ́n á ń kọ́ ni bá ti ṣe ń béèbú, tí wọ́n á ń kọ́ ni lọ́yàájú, tí wọ́n á ń bọ́ bàálù, tí wọ́n á ń yẹ̀yẹ́ àwọn èèyàn, tó wá lọ rí ta tent rẹ̀ sí ibẹ̀ ni tó jẹ́ pé ó ń lu ìlú ní jìbìtì? I must be very very honest. Màá jáde sí i tí ó ṣe pé màá gbé fọ́tò jáde pẹ̀lú orúkọ ẹni tí mò ń wí, torí pé tó bá yẹ pé bá fẹ́ take litigation lé mi lórí, yóò lè bá a mọ̀ pé ó wù mí kó jẹ́ pé òun gangan ni ó lọ sí court, tó yẹ pé that thing will be used against him at the end of the day. Níbi tó yẹ pé ẹni tó fẹ́ kóyàn bí a ti ṣe ń ronú, lórí péèjì kan ọ̀tọ̀ lórúkọ tó ń jẹ́, lórí péèjì mi ọ̀tọ̀ lórúkọ míì tó ń jẹ́, lórí péèjì kan ọ̀tọ̀ ní phone number tó wà ń bẹ̀, lórí péèjì mi ọ̀tọ̀ ní phone number tó wà ń bẹ̀. But the good part about it ni pé fọ́tò rẹ̀ ló wà níbi gbogbo rẹ̀. So but ìyẹn kọ́, ibẹ̀ kọ́ là ń lọ. Ibi táwọn ń lọ gangan ni ọ̀rọ̀ Yunusa Toliat Olúṣínà. Why Yunusa again? Ilé ẹjọ́ tó gbé ẹjọ́ lọ, wọ́n mú àwọn ọ̀rọ̀ kan jáde lórí pé kí ẹnìkankan kọ́ mọ́ dán kankan wò pé à ń fìyàn jọba, à ń fìyàn joyè, à ń fìyàn ṣe kinní kan, pé a fẹ́ ṣe kinní kan, pé kán stop ẹ̀ pending the time tó bá tó pẹ̀rẹ̀ parí court judgement. Ọ̀kan nínú àwọn tó ń pẹ́ àwọn náà tó ń kọ́ ẹ̀mí yẹn ti ṣe ń ronú, ó dàbẹ̀ nípa àwọn gan-an ọpọlọ wọn ti sùn wò ronú dáadáa. Wọ́n wá sọ pé Irú ẹ̀dákẹ́dá wo ni ló lè ṣerú ìdájọ́ báyẹn? Wọ́n bẹ̀rẹ̀ sí máa sọ̀rọ̀ burúkú sí kábíyèsí. I am not here to repeat it because repeating it is as good as blaspheming. Èmi gangan náà mo tún kún wọn lọ́wọ́ láti pín nǹkan tí wọ́n sọ ní. That's why I'm not going to repeat it, but when the time comes, màá gbórúkọ wọn jáde táàrí tẹ́lẹ̀ wòrú nǹkan tí wọ́n sọ, torí pé n tó ṣẹlẹ̀ pẹ̀lú wọn ni pé torí pé wọn ò tí ì fi mú mi nínú wọn dánrin pẹ̀lú nínú ọ̀pọ̀ àwọn kankan tí wọ́n ń ṣe nípa ti kábíyèsí. That is why they insisted and they continue. Àkọ́kọ́ náà ni pé mo fẹ́ kí ẹ wo fídíò yìí. Tẹ́ bá wo fídíò yìí délẹ̀, ẹ ó wàá rí lẹ́tà tó tẹ̀lé kẹ́ ẹ yẹ̀ wò, àbí ẹ ó kọ́kọ́ rí lẹ́tà. Tẹ́ ẹ bá rí lẹ́tà bí Yunusa ṣe gba iṣẹ́ ní ìlú Ògbómọ̀ṣọ́ as imam, kí ni condition of service tó sign, ẹ bá nínú lẹ́tà yẹn. Tẹ́ ẹ bá wá ti wá wò tán, the next thing tẹ́ ẹ rí òun ni fídíò. Kẹ́ ẹ tẹ́tí gbẹ̀lẹ̀ jẹ́ kẹ́ ẹ wo fídíò yẹn dáadáa, kẹ́ ẹ wo reaction tí ń bẹ́yìn wá lórí fídíò yẹn, kẹ́ ẹ lè mọ ibi tá a gbé ti dáná bọ́ra wa nídìí lọ́jọ́ tó ti pẹ́ pẹ̀lú àwọn ọmọ gànfẹ̀ tó wà nílùú Ògbómọ̀ṣọ́ tán lọ rí kó wọn wá láti, but àwọn ọ̀pọ̀lọpọ̀ nínú wọn ni wọ́n ń sá fún kámẹ́rà. Àwọn tó ń sá fún kámẹ́rà ń bẹ̀, ẹ́ rí i pé àwọn tọ́jọ́ mọ onílùú ni. Àwọn tí èso ọmọ onílùú náà sọ pé ní tí ó dà kí ó dà tó pé ṣówó làwọn wá ṣe àwọn òṣà àwọn òdìdè. Tí ẹ bá ti wá wo ìyẹn tán, the next letter tẹ́ ẹ rí ìní lẹ́tà Mufasiru fún ìlú Ògbómọ̀ṣọ́, èyí tán kọ ní September, was it not September 6 or so, 2022. Ẹ rí lẹ́tà yẹn níbi tí Yunusa gbé ti ń fi Mufasiru Ògbómọ̀ṣọ́ jẹ. Wọ́n fa ọ̀rọ̀ yẹn, fa ọ̀rọ̀ yẹn, fa very at the early stage tó ti dé ní ti fa ọ̀rọ̀ yẹn, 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 wípé kọ́ mọ́ fi Mufasiru jẹ. But àwọn tó ń lò àwọn tó náà fẹ́ lora rẹ̀, wọ́n ń try láti pé kán build kingdom wọn, kán build àárín ara wọn, bó ṣe pé mo lé àwa lágbájá báyìí wá lọ́wọ́ àtàwọn báyìí, kán ja ogun tó bá fẹ́ jà nígbà náà. Kí ni nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ ni pé nínú lẹ́tà ìyẹn, ẹ ó rí wípé nínú lẹ́tà yẹn, ó sign lábẹ́ wípé òun o, ó padà fagídí jẹ fi wọ́n jẹ Mufasiru. Ó wá ń sign nínú lẹ́tà yẹn, ẹ ó rí fọ́tò òun pẹ̀lú bàbá Mufasiru tó fi jẹ. Ó wá sign lẹ́tà bàbá Mufasiru tó fi jẹ nígbà náà pé òun ti fi wọ́n jẹ eléyìí o, but it is subject to Ṣọ̀ún's approval. Tí Ṣọ̀ún bá dé, àwọn ni wọ́n ṣẹ̀ṣẹ̀ approve ẹni tóun fi jẹyun. Òun ò lè ní sùúrù gbà tí Ṣọ̀ún ò fi dé, àṣẹ òun gbọ́dọ̀, ó gbọ́dọ̀ ṣẹ lórí ilẹ̀. Torí náà àti fẹlẹ́ yìí jẹ náà, torí pé owó tó fẹ́ extort lára gbogbo àwọn èèyàn wọlé, àti fẹlẹ́ yìí jẹ náà o. It is subject to Ṣọ̀ún's approval. The last paragraph of the letter tí wọ́n sign, bó ti ṣe rí ìdí nìyẹn. Ẹ dákun torí Ọlọ́run, níbo ni kábíyèsí gbé ti jẹ̀bi arákùnrin yìí ni mo fẹ́ kẹ́ jẹ́ ká jọ sọ fúnra wa. Nínú lẹ́tà tó fi gbaṣẹ́ láàfin, condition of service ó wà ń bẹ. Lábẹ́ condition of service yìí náà lórí pé o ò lè fẹ́ni kankan jẹ́ adelé láìsí ìmọ̀ sí ààfin, tó yẹ pé ààfin náà approve ẹ̀. O ò sì ní forí múmbàrí lẹ̀ fún jímọ̀ mẹ́ta láì jẹ́ pé o gbàṣẹ. Àfẹ́ fa eléyìí torí àṣìgbé ń bẹ láàrin àwọn èèyàn pẹ̀lú ara wa, but ẹ mọ̀ wá jẹ́ ká fà yẹn jìnnà. Tí ilé ẹjọ́ bá wá sọ fún wa ní ìsìn pé ká dáwọ́ dúró, wọn ò gbọ́dọ̀ fi ẹnì kankan ṣe nǹkan kan nílùú Ògbómọ̀ṣọ́, àbí gbogbo ẹni tó máa fi jẹ oyè kán rọ̀ wọ́n lóyè, gẹ́gẹ́ bí ìta alákọ̀ọ́kọ́ tán ti kọ́kọ́ ṣe àwọn mufti ní àwọn kìnìkankan ní tí wọ́n fi wọ́n jẹ́ ńgbà náà, tí kábíyèsí order wọn pé they should be removed, retrieved of that post, ká yọ wọ́n kúrò lórí rẹ̀ pending the time tí Ó bá jẹ́ pé ààfin ló bá approve ẹ̀, àbí tán bá parí case ẹ̀, táwọn fi ń fagídí kálẹ̀ káàkiri, táwọn fi ń jack lórí irun. Àwọn tán ní kó wá kọ́ wa lẹ́sìn náà nu o, tán wà lórí irun tí wọ́n ń jack odidi irun pẹ̀lú gbogbo àwọn ìlú, táwọn ṣẹ̀ wá ń jack, tán ń wó sínú ilẹ̀ ilẹ̀ gbì ká tó forí sọlẹ̀ pé wọ́n ń sin náà. Àwọn tán ní ká máa tẹ̀lé nìyẹn tán kó jọ lórí irọ́. In the first place, àti ní mufti nílùú Ògbómọ̀, àti ní mufti tó jẹ́ pé ti gbogbo Ọ̀yọ́ State ni, tó tún cover Ògbómọ̀ṣọ́. Mufti yìí bá ṣe rí iná, àáfàá ló tún jẹ́ fún wọ gan tó tún gbé dìde pé kó wá tákù àáfàá rẹ, pé láti pé kó sọ pé wọ́n náà mufti ni, àáfàá rẹ ni. Ó wá jẹ́ pé wá dé pẹ̀lú ọ̀rọ̀ bẹ́ẹ̀ ṣe sì da ìlú rú. So what I'm saying in the essence níbí ni pé nínú fídíò tọ̀hún tó kọjá, mo sọ̀rọ̀ nípa bàbá wa Abẹ́sẹ̀. Fídíò bàbá wa Abẹ́sẹ̀ náà lè rí yìí, ní èyí tí bàbá wa Abẹ́sẹ̀ tọ́gbẹ́ ti ń sọ fún wọn pé ìlú Ògbómọ̀ṣọ́ kì í fi àtọ̀húnrìn wá, wọn ò kì í fi ń joyè. Ó ti boomerang mọ́ wọn lọ́wọ́ gbogbo time yẹn náà fi ń kígbe àtúnṣe ilé ayé láì àtúnṣe. Àwọn ò tiẹ̀ gbà mọ́sẹ̀, àwọn ò ṣe mọ́sẹ̀, táwọn tán pump owó, tán pump owó lé lórí, tán pump gbogbo wàhálà fìtínà gan. Gbogbo ìgbà tán fi ṣe fídíò yẹn, wọn ò tí bẹ̀rẹ̀ sí máa gbé wa, wọn ò tí bẹ̀rẹ̀ bọ̀, torí pé kọ́lé gbẹ́ kálí bá dákẹ́ ibẹ̀ náà ló ti bẹ̀rẹ̀ pé ẹ máa gbé wọn, ẹgbẹ́lẹ́ yìí, ẹgbẹ́lẹ́ yìí, ẹgbẹ́lẹ́ yìí, ẹgbẹ́lẹ́ yìí kan halẹ̀ bọ̀ títí wọn ajá mọ́mọ́ rẹ̀ fún lọ́mú. But like I rightly said, níjọ́ tán fi mú wa lọ́hùn, anímọ̀ṣà àwọn lọ́kọ́kọ́ kọ̀wé, ó sign, ó ní àwọn ò ní yọ Yunusa by force, a ó yọ by law. Wọ́n ní kémi náà wá sign, wọn láà ní yọ Yunusa by force, a ó yọ by law. Ó wà lọ́dọ̀ commissioner of police, ó wà nínú record pàtí sign yẹn. Ẹ rí i pé ni mo fi mọ sọ fún yín pé tí kì í bá ṣe pé torí ìyẹn àti gbé Yunusa ò jẹ́ problem fún wa, gbé kúrò lórí múmbàrí ni tẹ́lómi ó sì kírun, tájọ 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 sọ dariwo. Nígbà tá a bá jọ kura wa lẹ́sẹ̀, yóò di two fighting ni, yóò dìjà gbòòrò ni. But ìjà gbòòrò yẹn làwa yìí sá fún tipẹ́tipẹ́, tá a fi ń bẹ everybody wípé àwọn kìíní kó. Mo ti sọ fún wa tipẹ́tipẹ́ pé wọ́n fẹ́ ká tẹ̀jẹ̀ ẹlẹ̀ nígboro Ògbómọ̀ṣọ́ ni. Tí wọn ò bá wá fẹ́ ká tẹ̀jẹ̀ ẹlẹ̀ nígboro Ògbómọ̀ṣọ́, báwo ni kóòtù ṣe sọ fún wọn pé ẹ má ṣe nǹkan tó fi wá padà lọ rí ṣe, táwọn fi wọn parọ́ fáyé? Ojú ọgbà wọn tì ní láti mọ sọ pé wọ́n láwọn ń ṣe ìyàwó ni. A ò rọ́kọ ìyàwó, a ò ríyàwó, bàbá ọkọ dà, ìyá ọkọ dà, bàbá ìyàwó dà, ìyá ìyàwó dà, tí a ò rí gbogbo kíní yìí. So what I'm saying in the essence ni pé àwọn lẹ́tà yìí, tẹ́ bá gbọ́dọ̀ máa ń sọ pé Kasongo yéye, Kasongo runaway, Kasongo runaway ló délẹ̀ fún ní ìsìn fún Yunusa. Kasongo yéye ha, bí lẹ́tà yẹn ṣe ní Kasongo runaway, Yunusa Kasongo runaway, kó tètè sá lọ ni, because once his appointment is being terminated, tó bá ilé débi pé bóyá court order ni, tó bá yẹ pé wọ́n bá fi lè terminate ẹ̀, nothing whatsoever tó lè tún stop ẹ̀ láti pé kó má padà lọ sí court àti àwọn conspirators rẹ̀. Kò sí tí ń pé ká má fojú balẹ̀ ẹjọ́ o, including àwọn conspirators rẹ̀, torí pé àwọn ẹni nígbà tó bá délẹ̀, yóò sẹ́ni tó gbé wọn wọ̀lú. Nígbà tó bá délẹ̀, yóò sẹ́ni tó try tó yóò sẹ́ni tó dúró tì òun, tó ní kóun ṣe báyìí, kó ṣe báyìí. Irú àwa yìí náà á lọ rí testify, torí gbogbo nǹkan táwa náà kọ kalẹ̀ lórí àwọn petition tó ṣẹlẹ̀ tá a fẹ́ lò tẹ́lẹ̀tẹ́lẹ̀ lórí àwọn cases wa, a ó ní opportunity láti pé ká kó gbogbo ẹ̀ jáde kí gbogbo ayé kó bá wa rí. Ṣùgbọ́n tí mo fẹ́ kẹ́ ẹ jẹ́ ká lọ rí wò ni, ẹ jẹ́ ká study fídíò yìí dáadáa, ká gbọ́, ká wá wo lẹ́tà. Àkàkọ́kọ́ wo lẹ́tà tí Yunusa fi gbàṣẹ́, ká wá wo fídíò yìí dáadáa. Tá bá wo fídíò yìí dáadáa, ká tún wá wo lẹ́tà tóun náà kọ láti fi fẹ́ nìkan ní appointment, yìí pé kí ni nǹkan tó fi parí lẹ́tà yẹn. Ká tó ṣẹ̀ṣẹ̀ tún wá ṣẹ̀ṣẹ̀ wá tún wá wo lẹ́tà tí kóòtù kọ àbí decision court lórí nǹkan tí ń lọ ní ìlú. So nídìí èyí, Ọlọ́run Ọba kò ní dà wá láàmú. A bẹ̀ wá lórúkọ Ọlọ́run Ọba àti ànábì wa àti gbogbo nǹkan tí kálukú wa tá bá ní a ní ìgbàgbọ́ lé lórí. Ẹ túbọ̀ bá wa máa bẹ Ọlọ́run Ọba wa pé kọ́lọ́run Ọba kó má jẹ́ ká rógun, kọ́lọ́run Ọba kó má jẹ́ ká rí ọ̀tẹ̀, kó má jẹ́ ká rí ìyà tí ò tọ́ sí tiwa, kó má jẹ́ ká bá wọn jẹ́. Kí ni ìyà tí ò sọ tí ò tọ́ sí wa tí ń jẹ́ ìyànjá àti ń jẹ náà already? Torí gbogbo nǹkan tí ń ṣẹlẹ̀ l'Ógbómọ̀ṣọ́ nísìnyí, a ò bẹ lọ́hùn rẹ̀, a ò bẹ lọ́hùn rẹ̀. Ẹ worú yàn tó jà wá ní last year, ẹ worú yàn tó jà wá, ẹ worú wàhálà, ẹ worú pankeke tí ọ̀pọ̀lọpọ̀ wa kó sí ń rẹ̀, àti Kìrìsìtẹ́nì ni àti mùsùlùmí ni. Ẹ wo bá ṣe lọ rí kún sínú àdúrà kó tó pa rójò. Ìgbà tá a fi rójò ńkọ́, òjò lọ rí bọ́ sẹ́yìn. Ọlọ́run wa wọlá bó ṣe ń jẹ́ òun, yóò gbé wa jẹ́rí àwọn oníṣẹ́ ibi tó wà nílùú Ògbómọ̀ṣọ́, torí pé left alone for Yunusa, Yunusa ò tó bẹ́ẹ̀ left alone pẹ̀lú àwọn olówó Ògbómọ̀ṣọ́. Wàláhì, wọn ò tó bẹ́ẹ̀, but wọ́n ti lọ rí reinforce àwọn alágbára kan láti ta láti pé kán fún wọn lówó kan mọ́ náwó lé wa lórí. À ń bẹ̀ yín lórúkọ Ọlọ́run Ọba pé ẹ bá wa wò ó dáadáa, kẹ́ ẹ wá jáde, kẹ́ ẹ wá sọ láàrin inú yín, láàrin ọkàn yín, kẹ́ ẹ wá wò ó pé tí Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ tí kì í bá ṣe pé ilé ibì kan ló ti jáde, tó bá jẹ́ pé ilé yín ni, tó bá wá jẹ́ pé bàbá yín ni, irú èròǹgbà ọkàn yín wò lẹ́ẹ̀mọ̀ rò sí bàbá yín bó ṣe wà lórí àpèrè? Tí ì bá wá ṣe bàbá yín, tó bá wá jẹ́ pé ẹ̀gbọ́n yín ni, irú èròǹgbà náà mọ̀ wà lọ́kàn yín sírú ẹ̀gbọ́n yín? Tí ì bá wá tiẹ̀ wá ṣe ẹ̀gbọ́n yín ni, tó bá tiẹ̀ wá jẹ́ pé àbúrò yín ni, torí máa ṣe é ṣe ń gbà míì, ó wáyé báyìí nínú ìdílé mi tó jẹ́ pé àbúrò nígun kan tí ì bá ṣe gun tẹ́ntì jẹ tí wọ́n náà sì máa claim ọmọ inú ilé, tó bá jẹ́ pé àbúrò yín ni, báwo ni ó ṣe rí lára yín láti pé kó jẹ́ pé kí ni èròǹgbà yín nípa ẹni tá à ń wí yìí? Ẹ̀yin ìdílé tẹ́ wá tó wá gbógun tì wọ́n lóyún tó wà yẹn, tó bá jẹ́ pé irú ìdílé yín bá ní wọ́n ti múrù nǹkan báyẹn jáde, ṣé bẹ́ẹ̀ ṣe dákẹ́nu tẹ́ wàá máa wòran wípé ẹ̀ṣẹ̀ tẹ́ ò mọ̀ ní tẹ́ ẹ̀ mọ́wọ́ tẹ́ ẹ̀ mẹsẹ̀ ká máa fi kọ́ yín lọ́rùn, ká máa fi kọ́ yín lápá? Gbogbo àwọn tẹ́ ń sọ yẹn, gbogbo tẹ́ ń kọ àwọn write up tẹ́ ń ṣe yẹn, ẹni akọ́nimọ̀ ṣe ń ronú tó jẹ́ pé láti oko bòmíì lọ́wà tó ń pera ẹ̀ lọ́mọ Ògbómọ̀ṣọ́, tó bá tó bẹ́ẹ̀ kó sọ pé inú ilé báyìí lòun, ká fi mọ̀rú ìran tí ń ṣe. Àwọn tẹ́lẹ̀ tán pera ẹ̀ ní gúdúgúdú ní ìsìn, òun gan fúnra ara rẹ̀ ó ti hùwà tán ti fi kọ́ nínú ẹbí táwọn títí ò lè ṣe tiẹ̀ mọ́, torí pé kí ni kò ń ò bí dá, kò lè jáde kó sọ pé ilé ibi báyìí lòun ti jáde. Gbogbo wa sì mọ̀, ṣùgbọ́n torí pé ó da ojú bọ nǹkan míì ni ló fi ń ṣe bẹ́ẹ̀. Kí la tó fẹ́ wí lẹ́yìn ìgbà tá a ti bẹ àwọn èèyàn láti pé ká máa bá wa ṣe tàbátì àdá sí i, tá a ti bẹ àwọn èèyàn láti pé ká máa bá wa ṣe sáà méje lé lórí? So kí ni nǹkan tá a fẹ́ sọ pé tó pẹ́? If it's a Muslim, àdúrà ti Islam ọba. If it's a Christian, àdúrà ti Christianity náà yóò mọ̀ ọba. If it scale through, ó jàre gbogbo wa nìyẹn, ó ti di back to sender. Tí o bá scale through, irun tójú àwọn èèyàn bá mọ rí ọmọ rí. Mélòó mélòó nínú wọn náà ti gbẹ́bọ oríṣiríṣi? Mélòó mélòó sọ pé wọ́n ti fi gba ẹsẹ̀ wọn wọ ibi tí kò yẹ kán wọ̀ nísìn? Ẹ lọ́ọ́ rẹ béèrè lọ́wọ́ gbogbo wọn pé bo náà padà ló padà káyìn sí. Gbogbo àwọn tó ń sáré a ò ní gbà, a ò ní ṣe, a ò ní, ẹ lọ béèrè pé where are they now? Where are they now? Òmíì nínú wọn, Ọlọ́run Ọba fúnra ara rẹ̀ ò tí ì tì wọ́n mọ́nú ilé. Iṣẹ́ ọwọ́ wọn àtiwá wọn náà ti mú kán fi ṣó wípé àwọn èèṣẹ́ ni àtẹ́wọ́gbà níwájú ẹnikẹ́ni mọ́. So nídìí èyí, a fẹ́ kẹ́ study àwọn kíní dáadáa, kẹ́ ẹ lè bá a mọ̀ wípé dájú sáká Yunusa ó ti sign àwọn document tó ti gbà jáde tipẹ́tipẹ́, and he signed it during the time when he was on PhD in view. Ó ní PhD lòun nígbà náà in view. So kì í sọmọ primary school, is learned. Ó kà, ó gbọ́, kì í gbọ́n gbé sí iwájú, ó padà sign ẹni àkọ́kọ́ ní gbogbo àwọn lẹ́tà yẹn pátápátá, he sign it. Èyí tó yẹ jẹ́ pé tètè fi fún appointment gan, it was so faulty, torí pé àwọn méjì nínú àtàn sign fún nígbà náà lẹ́yìn pé àwọn nìkan nínú ilé yẹn, wọn ò kí ń sọ ọmọ ọkọ nínú ilé yẹn, ọmọ obìnrin ni wọ́n nínú ilé náà, tó yẹ pé òfin ilẹ̀ wa gan kò gbà. Kódà ní gbogbo ìdílé yòówù nílẹ̀ Yorùbá, irú rẹ̀ bẹ́ẹ̀ kò wáyé ká sí pé ọmọ obìnrin nínú ilé kó àwọn fọwọ́ lálẹ́ fáwọn ọmọ ọkọ. But what we just want to say ni pé the mistake and whatsoever tó ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀ ní gbogbo ìgbà yẹn ṣẹlẹ̀. What do we do to put things right? Kò sí nǹkan kan tá a ti ṣe in order to put things right rather than to put the round peg inside a round hole. That is the only thing that can help us. Kí dẹ̀ ni Yunusa gbọ́dọ̀ lọ ni. Tí Yunusa bá wà lọ, ká wá ṣe ètò tó bá yẹ ká ṣe. Mo fẹ́ kẹ́ wo kíní yìí dáadáa, kẹ́ ẹ wo ibi tí ìlú gbé ti jẹ̀bi, dèpòdépò ká pé kábíyèsí ló bá jẹ̀bi. Àdúrà wọ́n gbà, Ọlọ́run ní bàǹkẹ́ ẹnì kọ̀ọ̀kan wa jẹ́. Wasalaamu alaykum warahmatulahi wabarakatuh.
Gbogbo ọ̀rọ̀ tó ti ń ṣẹlẹ̀ nípa mọ́ṣáláṣí wa ti àárín gbogbo ọjà gbó ni wọ́n ní ká yanjú lẹ́ẹ̀kan náà. Kí ló dé fà á ni wípé níjó ní agbọ́pọ̀ àwọn kan tí àwọn kan tún lọ sí kọ́ má di pé yóò wá dá ìjà sílẹ̀ láàrin àwa mùsùlùmí, èyí tí ọ̀dẹ̀ bójú mu.
Ìdí rẹ̀ pé àgbẹ̀ wà lọ́jà, orí ọmọ tuntun wọ́ tó tó ó ṣe bí òwe. Tó lè fà á tọ́rọ̀ fi rí báyìí ni pé ẹ̀yin náà mọ̀ pé ìdílé mẹ́fà ni wọ́n ń jẹ l'Ógbómọ̀ṣọ́. Ìdílé Ayílára ni wọ́n lọ́kàn lọ́wọ́lọ́wọ́ báyìí. Àwọn ọmọ àwọn tó jẹ́ àgbààgbà nínú ìdílé náà, wọ́n bá ní pé tọ̀ ẹ̀ táwọn fà sílẹ̀ sẹ́ aláwọ̀ gbàgbọ́ máa wọn ni.
Kí ló dé, kí ló ṣe wọ́n gbà ní wọ́n bí wa? Wọ́n sórí ibú ni. Ìyà jẹ wọ́n, ìyà jẹ wọ́n láyé, ìyà jẹ wọ́n lọ́run. Olè ni wọ́n. Ọ̀rẹ́ o.
Àwọn sọ pé àwọn dúró lórí ní oyè tí àwọn jẹ àti olórí tí àwọn jẹ fún ìlú Ògbómọ̀ṣọ́ ni pé gbogbo ohun tí àwọn bá máa ṣe, àwọn fi fairness, equity and justice làwọn dì mú. Ìtumọ̀ yẹn ni wípé gbogbo ohun tí àwọn bá fẹ́ ṣe, àwọn ó ṣe déédéé lórí ẹ̀. Déédéé náà wá ní wípé tó ẹ̀yin ọmọ Ayílára, a nífẹ̀ẹ́ lómi ìsìnkú yín o, àmọ́ ìtọ́ bá wà láàrin yín, ẹ̀ lọ yanjú ẹ̀.
Lẹ́rọ̀. Ọmọ Ayílára ni. Ọmọ Ayílára ni. Ọmọ Ayílára ni. Ọmọ Ayílára ni. Ọmọ Ayílára lélẹ̀. Ọmọ Ayílára lélẹ̀.
Ó tó sọ̀rọ̀, ó tó sọ̀rọ̀, ó tó sọ̀rọ̀. Ògbómọ̀ṣọ́ a ní ẹbí, a dẹ̀ níran, àfòtò ìtọ́fà ni ẹ̀ta àfi lè jẹ́ kí àtọ̀húnrìnwá kan wá dà wá láàmú ńlé. Fúndì eléyìí, ẹnikẹ́ni tí a bá fẹ́ fà á lẹ̀ nípò tàbóyè nílùú Ògbómọ̀ṣọ́, a máa lọ wádìí wọn láti inú ilé wọn, ilé náà láti kọ́ fà á lẹ̀. Gẹ́gẹ́ bí ìgbà táwa fẹ́ jẹ abẹsẹ̀, inú ilé abẹsẹ̀ wọ́n ti kọ́ máa abẹsẹ̀ jáde.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ náà ni àwọn bàbá wa tí a fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ, gbogbo ìdílé tí wọ́n ń jẹ Ṣọ̀ún nílùú Ògbómọ̀ṣọ́, inú ilé wọn tó bá kàn ní wọ́n ti ń fà sílẹ̀. Bẹ́ẹ̀ náà ni tìmáàmù náà, torí a níbi níran ni wá.
Bẹ́ẹ̀ni.
Fúndì eléyìí, gógógó tó wá wà láàrin àwọn ìdílé Ayílára ní kábíyèsí ní kí wọ́n lọ yẹjú láàrin ara wọn. Ààyè lómi ìsìnkú wọn o.
Àwọn ò tiẹ̀ fara mọ́. Bẹ́ẹ̀ni, yóò lọ fún yín. Àwọn ò fara mọ́. Wọ́n ní ọtún lọ pẹ́.
Fúndì eléyìí,
Wọ́n ní ọtún lọ pẹ́.
Sùúrù kò sí tí sùúrù ṣe tì, gbogbo ọ̀padà wá yẹjú ẹni tó yẹjú ẹ̀fọ́.
Ẹ kírun jọ tí bàbá rẹ̀ kírun. Àwọn kírun.
Ẹgbẹ́ mi dáadáa. Ibi tọ́rọ̀ wá wà nìyẹn pé kó má dàbẹ́ pé wà nínú òkùnkùn. Ìdílé Ayílára ni ọ̀rọ̀ wà lọ́wọ́ wọn. Ló ṣe yá wa sí torí náà kẹ́ bá wọn sọ̀rọ̀ kí àyè yú ká lè tètè wá mọ̀.
Kò ní gbà wọ́n lágídí. Wọ́n ní ọ̀nà àgbẹ̀, á sì kírun. Wọ́n ní ọ̀nà àgbẹ̀, á sì kírun.
Ẹ̀mú sùúrù. Kókó inú ọ̀rọ̀. Kókó inú ọ̀rọ̀ ìlà ti sọ fún yìí yẹn. Ẹ má jẹ́ kí ọfàjà.
Yóò di wàhálà o.
Gbàdúrà wa.
O ò lè sọ.
Quwwata illa billahi.